In the Lord.
Agbára tó ń gbẹ́nu bàbá àpọ́sù Ayọ̀ Babalọ́lá.
Power that live in our Apostle Babalola.
Agbára tó ń gbẹ́nu Àkàndé Lẹ́dẹ̀.
Power that live in our Baba Akande Ilede.
Agbára tó ń gbẹ́nu bàbá Babájídé.
Power that live in Baba Babajide.
Agbára tó ń gbẹ́nu ọba Akínyẹlé.
Power that live in our Father.
Ẹ̀yọ́ ọmọ yẹn gbàgbára.
Receive the power.
So ọkàn mi mọ́ ti ọ̀run.
Lord, connect my heart with heaven.
Jésù agbára wa.
Jesus our Lord. In Jesus' name we pray.
Àdúrà kẹta.
This is the third prayer point.
Ẹyọ kan tó kù nìyẹn.
That is the last prayer point.
Bàbá, God bless you, sir.
Daddy, K'Olúwa kó bùkún yín.
Ẹ gba ẹyọ kan yìí.
Pray this one with zeal.
Kí ni mo ní ká gbà?
Pray this one with zeal.
Olúwa, fi àjùlọ hàn lórí ọ̀rọ̀ mi.
Lord, show your supremacy concerning my case.
Mi ò gbọ́ o.
I can't hear you.
Mi ò gbọ́ o.
I can't hear you.
Ẹyọ kan tó kù nìyẹn.
That is the last prayer point.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lókè.
Everyone are the helpers.
Oh, thank you, Holy Spirit.
Ẹ̀mí mímọ́ ṣe.
Ẹyọ kan tó kù nìyẹn.
That is the last prayer point.
Ẹ̀yin kan wà níbí.
There's some people here.
Èmi á pè ẹ́ wá síwájú.
I am going to call you to the altar.
Bàbá á gbé ọwọ́ lé ẹ.
And our Father will place his hand on you.
Màá gbé ọwọ́ lé ẹ.
And I will place my hand on you.
Bí wòlíì bá wà, bí ò sí.
If there is a prophet, but if there is prophet or not, you will know this year.
Wàá mọ̀ lọ́dún yìí. Bó bá jẹ́ pé wòlíì ṣì wà,
If the prophecy exists, you will know this year.
wàá mọ̀ ní ọdún. Nawọ́.
Raise your hand.
Ẹyọ kan tó kù nìyẹn.
This is the last prayer point.
Ní kòríta tí ayé mi wà yìí.
At the junction where my life is, Lord, come and show your supremacy
Wá fi àjùlọ rẹ hàn. Lórí ọ̀rọ̀ àkọ́bí mi.
concerning that first child of mine.
Lórí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ mi.
Concerning this job of my ministry.
Olúwa fi àjùlọ.
Lord, you show your supremacy.
Má jẹ́ kẹ́nikẹ́ni gbàdúrà yẹn tó ó yá àdúrà.
Nobody should pray more than you. Pray.
Bàbá, Olúwa fi àjùlọ rẹ.
Lord, show your supremacy.
Ah, ọmọ yóò mọ tá à ń sọ.
You don't understand what we are saying.
Láàárín àwọn ọmọ bàbá mi.
Among my siblings,
Ní ilé iṣẹ́ tí mo wà.
in the place of my job, Jesus' name we pray.
Jésù Olúwa wa. Amen.
Amen.
Ẹ̀yin ọ̀dọ́ wo ló wà níbí?
Youth in the house.
Kò sí àkókò.
Youth in the house.
Bàbá, ẹ mọ ohun tí Olúwa ṣe.
Daddy, You don't know You don't know what the Lord has done at the Mount Carmel.
Lókè Kámẹ́lì. Ó fi àjùlọ hàn àwọn wòlíì Báálì.
He showed his supremacy to the prophet of Baal.
Yorùbá sọ wípé omi ló ń poró iná.
Yes.
Olúwa ní màá fi àjùlọ hàn.
Water quench fire, and the Lord says, Prophet Elijah called fire, and the fire quenched the water.
Èlíjà pe iná. Iná lá omi. Ìyẹn ló ń pè ní àjùlọ.
That is what is called superiority.
Ọmọ tí wọ́n ní kò lè jẹ́ èèyàn yẹn.
That child that have neglected that cannot become anything, it will become the man in charge of the house.
Á di aláṣẹ ilé yẹn. Lẹ́ni lèmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀.
Today I am talking about that job you say is dead.
Iṣẹ́ tó rò pé ó ti ń kú lọ yẹn. Ìfọwọ́kan wòlíì lẹ́nìí.
The touch of the prophet today, there will be turning around of that job.
Á dẹ̀ tó yí iṣẹ́ yẹn padà. Nawọ́ méjèèjì sí pẹpẹ.
Raise your two hands to the altar.
Nǹkan ń ṣẹlẹ̀ lórí pẹpẹ.
Something great is happening on the altar.
Gbogbo ẹni tó bá wà níta kó garùn dáadáa o.
Everyone outside, make sure you peep up.
Bó o bá wà lẹ́yìn tó rí bàbá wòlíì ọlọ́wẹ̀rẹ́ kó garùn dáadáa o.
If you are at the back, you can't see the prophet, make sure you peep up.
Ẹ wo ọ̀rọ̀ tèmi yìí.
Seal my case.
Bàbá, àjùlọ Ọlọ́run ni o.
That is God's superiority.
Armed robber.
Only.
Àwọn bàbá Adams, àwọn lọ sí diploma ní school torí àwọn gbóyìnbó.
The happy
Àwa ò gbóyìnbó, certificate làwa ṣe.
We do certificate in school at the Calvary Bible Church.
Ní Calvary Bible Pastor Ben, ìdí tèmi ò fi ṣe diploma ni pé èmi ò gbóyìnbó.
It's because
Certificate lèmi ṣe.
I was a certificate student.
Ṣùgbọ́n ẹ wo àjùlọ Ọlọ́run.
Seal the superiority of God.
Ẹni tí ò gbóyìnbó nígbà náà.
He that cannot speak
Ó ṣòro fún mi.